Kú déédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ẹgbẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà náà ni wọ́n ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọmọlẹ́gbìmọ̀ aṣojú-ṣòfin àpapọ̀ tẹ́lẹ̀ ti ní àwọn kì í ṣe ọ̀dàlẹ̀ fún kíkúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ajìjàǹgbara obìnrin fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Aisha Yesufu, ti sí àwọn olùdíje dupò ààrẹ nígbẹ́rẹ́ ìpàkọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fún olórí ìbílẹ̀ kan ní ìwé jókòó-gbélé ẹ̀ nípìnlẹ̀ náà. Ọwọ́ iléeṣẹ́ àjọ tó ń gbógun ti egbòogi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà ti tẹ àwọn afurasí kan nípínlẹ̀ Katsina. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rè lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ alátìlẹyìn fún òṣèlú eléyìí tí a mọ̀ sí Progressive Network for Tinubu, PNT, eléyìí tí alákòóso fún ètò abẹ́nú Olúbùnmi Túnjí Òjó náà ni ó ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún mímú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà gbòòrò nípasẹ̀ àwọn àtúntò ńlá. Bákan náà, olùdarí ẹgbẹ́ náà, ìyún Olúmídé Ọbádélé náà ló sọ di mímọ̀ lónìí ọjọ́ Ìṣẹ́gun nílùú Àkúrẹ́ lásìkò ìpàdé ẹgbẹ́ náà ní èrò láti mú kí àtúndì ètò ìdìbò ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbòòrò káàkiri àwọn ẹ̀ka ètò ìdìbò nípínlẹ̀ Ondo. Ọbádélé tún ṣàfikún pé àwọn àtúntò ètò ọrọ̀ ajé ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà ló ti ń so èso rere, pàápàá jùlọ lẹ́ka ìdàgbàsókè àwọn ohun àlùmọ́ọ́nì, ètò ààbò àti ètò ọrọ̀ ajé káàkiri àgbáláyé, pẹ̀lú àwọn ìlànà eléyìí tí yóò fún wa ní àṣeyọrí pípẹ́ lórílẹ̀‐èdè. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní àwọn ìgbésẹ̀ yìí náà ló ti mú kí àdínkù dé bá ọ̀wọ́n gógó oúnjẹ àti ohun èlò ilé àti àwọn irinṣẹ́ epo rọ̀bì. Bákan náà, ẹgbẹ́ náà tún gbóríyìn fún alákòóso Túnjí Òjó fún ipa takuntakun rẹ̀ fún ẹgbẹ́ òṣèlú náà nípínlẹ̀ Ondo. Ọmọlé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àpapọ̀ tẹ́lẹ̀, ìyún Danjuma Bagos, ni ó ti ṣàlàyé pé kíkúrò òun àti àwọn olóṣèlú mìíràn nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, náà ni ó jẹ́ látàrí àwọn ìkùnà ẹgbẹ́ náà. Bagos sọ eléyìí lásìkò ìfọ̀rọ̀wérọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán lónìí ọjọ́ Ìṣẹ́gun, lẹ́yìn tí ó kéde kíkúrò rẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ó ní àwọn kò kúrò fún ọ̀rọ̀ òṣèlú, ṣùgbọ́n àwọn kúrò látàrí ẹgbẹ́ tó fẹ́ fún àwọn ènìyàn lọ́rọ̀ sọ àti adarí tó sọ pé ẹ lè gbà wá gbọ́ láti yanjú ìṣòro yín. Ọ̀rọ̀ rẹ̀ yìí ló wáyé látàrí bí àwọn ènìyàn tó ń kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP láti lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú ADC bó ṣe ń peléke sí i. Ó ṣàfikún pé ìṣèjọba ti kọjá àwọn ìlànà ẹgbẹ́ nìkan. Ó ní nǹkan tí ẹ fẹ́ ṣe gangan òun náà ní kókó, eléyìí ni ó lè mú kí àwọn ènìyàn gbàgbọ́. Lákòótán, ó ṣàfihàn àfojúsùn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí àwọn ìṣòro gbòógì tí ìṣèjọba bíi ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀. Olóyè inú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress, ADC, Aisha Yesufu, ni ó ti ṣèkìlọ̀ pé tí olùdíje dupò ààrẹ lọ́dún 2023 Peter Obi bá ṣe igbákejì fún èyíkéyìí olùdíje dupò nínú ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027, ó ní àwọn ó jọ ná tán bí owó ni. Nínú fọ́nrán kan eléyìí tí ó ti di tọ́rọ́ fọ́nkálé lórí ẹ̀rọ ayélujára, Aisha Yesufu, ẹni tí a tún mọ̀ sí ajìjàgbara obìnrin fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ló ti ṣèlérí pé òun yóò ṣiṣẹ́ tako èyíkéyìí tíkẹ́ẹ̀tì tó bá ṣàfihàn Òbí gẹ́gẹ́ bí igbákejì ẹnikẹ́ni. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní Peter Obi gangan ló kájú òṣùwọ̀n nínú àwọn olùdíje dupò àti pé òun ni tíkẹ́ẹ̀tì ìdíje dupò ààrẹ tọ́ sí. Ó ní kí ló dé tí a fi máa ń gbé ẹni ìṣáájú sí ipò kejì? Lákòótán, ó tẹnumọ́ pé tí Peter Obi bá fi lè díje dupò gẹ́gẹ́ bí igbákejì fún ẹnikẹ́ni, òun yóò ṣiṣẹ́ tako tíkẹ́ẹ̀tì náà.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fún Sọbalójú tìlú Òfìkì, ìyún Olóyè Jacob Sọbalójú, ní ìwé jókòó-gbélé ẹ̀ látàrí àwọn ẹ̀sùn eléyìí tó sopọ̀ mọ́ kíkópa nínú iṣẹ́ ìwakùsà lọ́nà àìtọ́ àti títàpá sí òfin àṣẹ 001 tọdún 2023 eléyìí tó ń ṣàkóso iṣẹ́ ìwakùsà láàrin ìpínlẹ̀ náà. Ìjọba ìpínlẹ̀ náà tún ṣàfikún pé ìgbésẹ̀ náà ló wáyé láti dáàbò bo ìfẹ́ ará ìlú àti láti dáàbò bo àwọn ohun ìní ìjọba. Nínú ìfìwéránṣẹ́ ìdádúró eléyìí tí ìgbìmọ̀ tó ń ṣàkóso ìjọba ìbílẹ̀ àti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn olóyè buwọ́lù nípasẹ̀ olùdarí rẹ̀ Ọlájíre AM, ó ní wọ́n fẹ̀sùn kan ọba náà fún títàpá sí ìlànà nípa fífọwọ́ sí àtẹ̀ránṣẹ́ tó ní ṣe pẹ̀lú ìwakùsà láì tẹ̀lé ìlànà òfin. Gẹ́gẹ́ bí ìṣàkóso náà ṣe sọ, wọ́n dá ọba náà dúró ní ààfin rẹ̀ Onítọ̀ tìlú Ìtọ̀ lọ́jọ́ Ajé àná òde yìí, ọjọ́ 5 oṣù kìíní ọdún 2026 eléyìí tí a wà yìí, títí di ìgbà tí iṣẹ́ ìwádìí yóò fi parí. Lákòótán, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti túbọ̀ fìdí ìfarajìn rẹ̀ múlẹ̀ láti gbógun ti wíwakùsà lọ́nà àìtọ́. Bákan náà ni ó ti ṣèkìlọ̀ pé ẹnikẹ́ni tí ọwọ́ pálábá rẹ̀ bá ségi yóò fojú winá òfin. Iléeṣẹ́ àjọ tó ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NDLEA, nípínlẹ̀ Katsina ni wọ́n ti fọwọ́ òfin gbé àwọn afurasí tó tó 1,018. Bákan náà ni wọ́n ti gba àwọn egbògi olóró tó tó ìwọ̀n 204 káàkiri ìpínlẹ̀ náà lọ́dún 2025. Olórí iléeṣẹ́ àjọ náà nípínlẹ̀ Katsina, Samaila Damala, ló sọ eléyìí lónìí ọjọ́ Ìṣẹ́gun lásìkò ìpàdé òpin ọdún àjọ náà nípínlẹ̀ Katsina. Ó ṣàlàyé pé fífọwọ́ òfin gbé náà ló wáyé látàrí àwọn ìgbésẹ̀ àwọn òṣìṣẹ́ àjọ náà láti gbógun ti egbògi olóró nípínlẹ̀ náà, tí àwọn afurasí eléyìí tó tó 96 tí wọ́n sì ti fojú balẹ̀ ẹjọ́, nígbà tí àwọn 97 yòókù tí wọ́n sì wà lákàtà àwọn. Lákòótán, ó ti béèrè fún àtìlẹ́yìn láti kojú àwọn ìdojúkọ yìí. Bákan náà ni ó ti fi dá àwọn ará ìlú lójú pé àjọ náà túbọ̀ ń sa gbogbo akitiyan rẹ̀ láti gbógun ti egbògi olóró nípínlẹ̀ Katsina. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ kan lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló ti gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọmọ ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àpapọ̀ tẹ́lẹ̀ ti ní àwọn kì í ṣe ọ̀dàlẹ̀ fún kíkúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP. Ajìjàǹgbara obìnrin fún ẹ̀tọ́ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Aisha Yesufu, ti sí àwọn olùdíje dupò ààrẹ nígbẹ́rẹ́ ìpàkọ́. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti fún olórí ìbílẹ̀ kan ní ìwé jókòó-gbélé ẹ̀ nípínlẹ̀ náà. Ọwọ́ iléeṣẹ́ àjọ tó ń gbógun ti egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà ti tẹ àwọn afurasí kan nípínlẹ̀ Katsina. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wá.